Èèyàn lè gbádùn ọmọ tó mọmú lọ́wọ́.
Ọ̀rọ̀ tó máa sọ fún èèyàn tẹ́ni bá sọ, wọ́n sọ nílẹ̀ Yorùbá sọ pé wèrè ni wọ̀ yìí. Nílẹ̀ Yorùbá sọ̀rọ̀ yẹn, nílẹ̀ Yorùbá sọ pé wèrè ni wèrè, wèrè, wèrè ẹ̀rù ni ọ́.
Wọ́n ló lẹ́tọ̀ọ́ kéèyàn gbádùn ọmọ kékeré lìjàwásí istimta'i, nítorí pé ó lẹ́tọ̀ọ́ láti bá a ṣeré.
Tẹ́lẹ̀ ìbọ́pọ̀lọ́ mu ọba tán gbé dání, wọ́n gbọ́ wọn fún pé bàbá wa, ó lọ kí wọn nílé ọlọ́mọ ni o, ó lọ kí wọn nílé ọlọ́mọ ni o. Wọ́n gbọ́ fún pé ẹ bá gbé dání, gbé dání, gbé dání, ẹgbẹ́ ọmọ, ẹgbẹ́ ọmọ, ẹgbẹ́ ọmọ, bá gbọ́ ọmọ léwèrè lọ́wọ́. Wọ́n bá sọ fún pé mẹ́sẹ̀jì bá dé lọ fún ọmọ.
Àtàfùkìdù, ká gbé ọmọ yẹn sábẹ́ tán, ká wá fi kíní ha níbi itan.
Lọ́mọ tó lè gbé dání.
Ọba tí wọ́n ti yọ orí rẹ̀ náà, wọ́n tún wá fún níyàwó mẹ́jọ. Wọ́n kó mẹ́rin sí gbèrè, wọ́n kó mẹ́rin sẹ́sẹ́, gìrìpá mẹ́rin, méjì lọ́wọ́ ọ̀tún, méjì lọ́wọ́ òsì. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹni ó gbéná lọ́wọ́, wọ́n tún pa àwọn náà, yọmọ lọ gbéná lọ́wọ́ fún lọ́hùn.
Mo wá dùn mí wípé àkẹ́tì ẹ̀rọ ọmọ Ọ̀yọ́ ó sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn fámìlì rẹ̀ tí wọ́n sí mọ́, àwọn náà sì lè jáde pé wọ́n mọ̀ sí àbá tèmi láàfin.
Lóníkẹ́ lu ọwọ́, lóníkẹ́ lu orí èèyàn, lóníkẹ́ lọ́kẹ̀ èèyàn.
Sígbà tí wọ́n sin Aláàfin Adéyẹmí tó kú yìí, tí wọ́n ẹ̀yin mùsùlùmí wà ń bẹ̀, ṣé wọ́n ti yọ orí sọ́yọ orí ẹ̀?
Ìjòyè 14 ló sì gbọdọ̀ bá kú.
Wọ́n láwọn òjòyè 14 sì gbọ́dọ̀ pa kú.
Ẹ̀sìn tó fẹ́ tà fún yín ló jẹ́ kí wọ́n wá takò tí yín pé àwọn àbá yín aláìdánimọ̀ èèyàn náà fi wọ́n ń bọ̀. Pé bẹ́ẹ̀ làwọn àbá sọ fún pààyàn tí wọ́n àwọn àbá wọ́n da níbo làwọn ti rí ìwọ ọmọlúwàbí táwọn wúlò ní táwọn lágbàdo akọ wa